Lórí ikú Mohbad, èyí nìdí kan ṣoṣo tí mo fi lè padà wálé, Naira Marley sọ̀rọ̀. Gbajúmọ̀ olórin hip hop ní Ọ̀gbẹ́ni Azeez Fáṣọlá, ẹni táwọn èèyàn mọ̀ sí Naira Marley, táwọn èèyàn ń fẹ̀sùn kàn pé ó lọ́wọ́ nínú ikú Mohbad tó jẹ́ òǹkọrin níléeṣẹ́ rẹ̀ nígbà kan, ti sọ pé òun ti ṣetán láti wá sílé látòkè òkun tóun wà báyìí láti wáá wẹ ara òun mọ́ lórí ọ̀rọ̀ ikú olóògbé náà. Ṣùgbọ́n èyí yóò wá sí ìmúṣẹ tí àwọn ọlọ́pàá bá lè pèsè ààbò fóun lọ́wọ́ àwọn ọ̀dọ́ tínú ń bí pẹ̀lú bí wọ́n ṣe fẹ̀sùn kan òun pé òun lọ́wọ́ nínú ikú olóògbé ọ̀hún. Naira Marley, tí í ṣe olùdásílẹ̀ àti ọ̀gá àgbà iléeṣẹ́ Marlian Records tó ń gbé rẹ́kọ́ọ̀dù àwọn olórin jáde lẹ́yìn tí Mohbad wà lábẹ́ rẹ̀ tẹ́lẹ̀, làwọn èèyàn fẹ̀sùn burúkú kàn pé ìhalẹ̀mọ́ni, ìfòòró ẹ̀mí ọmọkùnrin náà àti lílù pẹ̀lú ṣíṣe ṣìkàṣìkà tí àwọn ọmọọṣẹ́ rẹ̀ ṣe Mohbad wà nínú ohun tó tètè rán sọ́run àìtọ́jọ́. Ṣá o, nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí wọ́n ṣe fún un lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 27 oṣù yìí nílùú òyìnbó tó wà ní Naira Marley ti sọ pé ọwọ́ òun mọ́ funfun nẹ́nẹ́ ní lórí ikú olóògbé náà àti pé kò sóhun kan tóun fẹ́ gbà nídìí ikú rẹ̀ rárá. Naira Marley ní nígbà tó wà láyé ó gbìyànjú gidi, oríṣiríṣi èrò aburú ló máa ń wá sọ́kàn rẹ̀ lọ́pọ̀ ìgbà. Ìgbà kan tiẹ̀ wà tí mo wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà tí ọ̀rẹ́bìnrin rẹ̀ kan pè mí lórí fóònù tó sọ pé ṣe ni olóògbé tilẹ̀kùn tọ́lẹ́ẹ̀tì mọ́rí tí kò yọjú sẹ́nì kankan, ó ló fẹ́ para ẹ̀. Lójú ẹsẹ̀ ni mo ti ki fóònù mi mọ́lẹ̀ tí mo pè é, Ọlọ́run sì ṣe é, mo ká gbogbo ọ̀rọ̀ tí èmi pẹ̀lú rẹ̀ sọ sílẹ̀. Mo béèrè lọ́wọ́ rẹ̀ ìdí tó ṣe fẹ́ gbẹ̀mí ara ẹ̀ lójijì. Mo rọ̀ ọ́ pé kó má ṣe dánrọ́ àṣà pálapàla bẹ́ẹ̀ wò rárá, nítorí pé ọba ni nínú ohun gbogbo. Kódà mo sọ fún un pé kó sọ fáwọn mọ̀lẹ́bí rẹ̀ gbogbo tó ń yọ ọ́ lẹ́nu pé kí wọ́n ṣe sùúrù fún un. Nígbà tí mò ń sọ̀rọ̀ yìí, ó jọ pé ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀ ló ń gbé, táwọn yẹn sì ń béèrè onírúurú nǹkan lọ́wọ́ rẹ̀ èyí tí apá rẹ̀ kò ká. Ìgbésí ayé olóògbé náà jẹ mí lógún gidi nígbà tó fi wà láyé, mo sì máa ń pè é nígbà gbogbo láti tù ú lọ́kàn pé kó má jẹ́ kọ́rọ̀ tàbí ohun tí ò tó nǹkan gba ọkàn rẹ̀ kan, gẹ́gẹ́ bí mo ti ṣe àkíyèsí nígbà tó fi wà lọ́dọ̀ mi. Mo ti ṣetán láti wá sọ tẹnu mi kí òótọ́ lè fojú hàn kedere nípa ikú tó pa olóògbé náà báwọn ọlọ́pàá bá lè pèsè ààbò tó gbópọn fún mi. Bẹ́ẹ̀ ni Naira Marley sọ ọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.